Ẹ bá mi pín program yẹn now. Pápápá ní nǹkan tí mo fẹ́ ṣe. Mi ò ní lo àmì fàágùn rárá rárá. Mo kí ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ káàbọ̀. Ìbànújẹ́ ò ní kàn yín bí tí òkó kéré tó. God bless you. Ahéré ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dòyẹ́dò. Thank you so much, sir. God bless you, sir. Mi ní wáyé tì, sir. Ẹ̀yin náà ní wá mi tì. Èébú kọ́ la wá bú, ìjà kọ́ la wá jà lálẹ́ yìí. Àkíyèsí la wá pera wa sí. So because ajíṣe bí Ọ̀yọ́ là á rí, ajíṣe bí Ọ̀yọ́ là á rí, ó ti kú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ti di ajíṣe bí Ifẹ̀ ńlá rí báyìí. Mi mọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́, bóyá ẹ̀yin náà dẹ̀ ti rí wípé Ọ̀yọ́ ti kọ́ ilé Oòduà sínú pálàsì Aláàfin lélẹ̀, tó túmọ̀ sí wípé wọ́n ti padà gbà pé àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. Láì lo àmì fàágùn rárá rárá, wọ́n ti padà gbà nìyẹn ń pé apèrè Oòduà ju Aláàfin lọ. Ọmọ ni mò ń kọ́ sí bàbá, kò ní burúburú kí bàbá ó pọ̀ dọ́wọ́ ọmọ ńlọ́run. Ọmọ ni máa ń wo ìgbésẹ̀ bàbá ẹ̀. Ah, bí bàbá mi ṣe ṣe léèrè, bí bàbá mi ṣe máa ń ṣe léèrè, ń tẹ̀lé bá lọ́dọ̀ ọmọ nìyẹn. Ní Yorùbá fi pé ọmọ ò ní bá pèlé ìyá ẹ̀ kó ṣe aṣọ dá, ọmọ ò ní bá ṣòkòtò bàbá ẹ̀ kó ṣe aṣọ dá. Eléyẹn túmọ̀ sí wípé Ọ̀yọ́ ti padà gbà pé bọ́n bá ń sọ wípé ókè o, ìlú kan wọ́n ń kọ́ sí èèyàn tàbí ajíṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ìṣe bí bàbá ẹnìkan, wọ́n ti gbà wípé olórí lórí jẹ, aládéládé yẹ, Ilé Ifẹ̀ nílé àwọn. Àfi tán bá tún fẹ́ sọ̀tàn míì fún wa wípé Odùduwà kan wá láti Ọ̀yọ́ ilé tàbí Kàtúngà tàbí Ọ̀yọ́ Ìgbòho. Tí ó bá ti wá sódùduwà míì, á jẹ́ pé Odùduwà kan tí gbogbo wa ń pè ní bàbá Yorùbá, Odùduwà kan ṣoṣo tí ọ̀pọ̀lọpọ̀ ọlọ̀tẹ̀ tí wọ́n ń gbìyànjú láti twist ẹ̀. Ilé Ifẹ̀ kọ́ lọ́kọ́kọ́ wà, ìlú pọ̀ tán jọ wà ńgbà náà. Kò sẹ́ni tí ó mọ̀ wípé ìlú pọ̀ tí wọ́n jọ wà ńgbà náà. Ńgbà tí Ilé Ifẹ̀ wà ńlá àwọn ẹ̀yà Ìgbò ti wà, ní Benin ti wà, ní Tápà ti wà, ní Bàrùbá ti wà, ní Bọ̀gú ti wà, ní ilẹ̀ Haúsá ti wà, ńlá àwọn Fúlàní ti wà. Tàbí ká sọ pé àwọn Fúlàní ò tiẹ̀ tí ì dé, ńlá Haúsá ti wà, lóríṣiríṣi ẹ̀yà ti wà. Ṣùgbọ́n tó hàn tó dájú ni wípé gbogbo wa trace ibi wọ́n ti bí wa, ibi tá a ti ṣẹ̀ wá, igi tó so èso gbogbo wa káàkiri, a trace ara wa padà sílé Ifẹ̀. Lọ́jà gbà wípé Ilé Ifẹ̀ ni orírun wa. Kò wá sí nǹkan méjì tá a lè ṣe fún Ilé Ifẹ̀ ju pé ká protect ẹ lọ, torí pé orírun kan ṣoṣo tí gbogbo wa nínú. Njọ́kíjọ́ tá a bá ti fààyè lẹ̀, tí wọ́n bá ti láǹfààní àti fàya lónìí, èmi àtẹ̀yìn lóore ọ̀fẹ́ àti dìde fún ìjàngbara fẹ̀. Kì í ṣe iṣẹ́ àdáṣe, kò ṣeé dáṣe, àgan ni kò ṣeé dágbé. Pẹ̀lú ìrànlọ́wọ́ tiyín, pẹ̀lú ìgbìyànjú tiwa, ńlá fi láǹfààní láti dáàbò bo Ilé Ifẹ̀ níwọ̀nba bọ́lọ̀ ń ṣe fún wa ní oore ọ̀fẹ́ mọ́. Alágbára kankan, ṣùgbọ́n aró oore ọ̀fẹ́ lò láti sọ pé ókè o, Ilé Ifẹ̀ kò gbọ́dọ̀ di yẹpẹrẹ, àpèrè Oòduà kò gbọ́dọ̀ di yẹpẹrẹ. Àwa gbìyànjú láti defend ẹ̀ as little as we can. Now, pápápá ni mo fẹ́ ṣe. Mo ní fídíò tí mo fẹ́ play ni. Naturally, ó yẹ kí n lò ó kẹ́ ẹ rí níbi tí wọ́n ti ń ṣí ilé Oòduà Aláàfin Ọ̀yọ́, ilé Oòduà Aláàfin Ọ̀yọ́. Wọ́n record, wọ́n ṣe fídíò ń bẹ̀. Ọ̀rọ̀ tán sọ níbi fídíò yìí náà sọ nínú fídíò yẹn ló prompt mi láti fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ. Ọ̀pọ̀ lọ́yẹ̀ yín ó ń fẹ́ yín pamọ́, kí ló fi ń pamọ́ fún?
Igun yéyin, ó ń fẹ̀yìn pamọ́, kí ló fi ń pamọ́ fún? Aláǹgbá ń yéyin, ó ń fẹ̀yìn pamọ́, kí ló fi ń pamọ́ fún? Àtìgún àtẹ̀yìn ẹ̀ wọn ò ṣeéṣe bẹ́jẹ́ pọ́npọ́n pọ́npọ́n pọ́npọ́n. Ẹ já gbọ́ pápápá kí n lè release yín kẹ́ ẹ lọ sùn, kí èmi náà lè lọ sùn.
A ó rí i pé abala kejì ètò yìí tí a wá ṣe lọ́dọ̀ bàbá wa kábíyèsí ikú bàbá yèyé, òun náà ni a bọ́ síbẹ̀ yìí. Ṣùgbọ́n kó tó di wípé a bá ètò lọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Olódùmarè, fún àǹfààní gbogbo àwa tí a bá wọ inú ilé Oòduà, ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́ information.
Ọ̀rànmíyàn wá eré dùn mí. God bless you, sir. Mi ní wáyé sí o.
Fásì yìí o, a ò fẹ́ kí ẹnì kankan ó mú fóònù wọnú ilé láti lọ máa ya nǹkan tó wà nínú ilé. Oore ọ̀fẹ́ wà fún wa láti ya gbogbo àwòrán tí a bá fẹ́ yà níbí. Ṣé òwe ẹ̀yin àgbàlagbà, ẹni tá a bá fi pamọ́ ló máa níyì. Ṣùgbọ́n tá a bá bọ́ sínú ilé tá à ń lọ rèé record nǹkan tó wà nínú ilé, bí ìgbà tá a tún ń tanná rárá wa nídìí fáwọn ọ̀tá wa ni. Bàbá ń ṣe.
Gbólóhùn tó gbé mi wá nìkan nìyẹn o, just that gbólóhùn, because mo ti náà ti ṣe wàhálà látàárọ̀ bí ìtọ̀dọ̀ yín. Mo wá fẹ́ sinmi, mo wá bá fídíò yẹn pàdé, mo wá wò ó, gbólóhùn ẹyọ kan yẹn náà ni. Lóòótọ́, n tá a bá fi pamọ́ ní níyì, araṣọ ogóje àìhàn yẹn gbèje, àwa níjọ́ 7 òní láfàṣọ òun jó, iye aṣọ ti tán. Àbẹ́ẹ̀ rí, ẹ bá ń wo aṣọ yìí, aṣọ tí mo ẹsẹ̀ ra nù, 150,000 mo rà á, ó tí ì ràn o. Mọ́mí kínní, ẹ gbọ́, ẹ wá wo aṣọ ẹ, ṣe é ṣe pé wọ́n gbá mi o, 150,000 mo rà á. Aṣọ ìdẹ́ fáwọn o, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ a fẹ́ fi ṣe program kan ni, bọ̀ ó di inú oṣù kẹta ká tó lò sá. Ìjọ́kíjọ́ tó o bá ti wọ̀ ọ́ náwọn èèyàn kan máa sọ pé, "Ah, aṣọ yẹn dẹ̀ fáyìn kan, aṣọ kínni, ìjọ́ tó ti ra mo ti rí pé ah, yóò wọ́n báwo, yóò fẹ́ tó 250 rán aṣọ kínni 250, 150 ló lóun rà, 150 tó ra nǹkan mọ́ dáyà kínní mọ́, yóò ti bù mọ́, yóò bù mọ́, yóò ti bù mọ́, ó lè mọ́ tó bẹ́ẹ̀, kò lè tó bẹ́ẹ̀ gan. Ó like láti mọ kàrámọ̀ nǹkan. Ìbá dáa lóòótọ́ bí ọkùnrin bá sọ wípé ó dáa o, bá a bá ti wọlé o, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wọlé o, ẹ má mú fóònù wọlé o, tẹ́ ẹ bá mú fóònù wọlé, ẹ má record nǹkan kan, níta bá fi pamọ́ ní níyì, gbólóhùn yẹn ti tó. Ṣùgbọ́n bí ìgbà tá a fẹ́ fẹ̀dí ara wa fún ọ̀tá, ẹ pé nǹkan nílé Oòduà, so n tó máa wà nílé Oòduà nǹkan àṣírí ni lóòótọ́ ni, ṣùgbọ́n ṣé n tí n tá a lè tún ró mọ́ ọ̀tá lára ni? Àwọn òwò wà lọ̀tá gangan? Sáwúsá ń bọ̀ ńbẹ̀ ni? Ṣé Fúlàní ń bọ̀ ńbẹ̀ ni? Ṣé Nupe ń bọ̀ ńbẹ̀ ni? Ṣé Bọ̀gú ń bọ̀ ńbẹ̀ ni? Ṣé bíran Yorùbá lẹ́lẹ́ṣẹ́ fún? Ó yẹ kíbi tó bá jẹ́ nǹkan àpèwáwò bẹ́ẹ̀, àwọn èèyàn máa wọnú palace láti wá wò ó. Gbogbo àràǹdá ẹkùn tí ó ń jọ yín lójú yìí, gbogbo ẹ̀ ni wọ́n ti dá lé Ifẹ̀. Aṣọ tálejò yín ṣẹ̀ṣẹ̀ wọ̀ tí ń gójìká ń tẹ́ ṣẹ̀ṣẹ̀ kọ́, tẹ́ ṣẹ̀ṣẹ̀ sí i, ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ ẹgbẹ̀lẹ́mùkọ́ ẹ̀ ń bẹ́ ń lé Ifẹ̀. Ẹ wọlé Oòduà, ilé Oòduà náà pé palace Ifẹ̀, ilé Oòduà tẹ́yìn náà wá kọ́ ẹ nísìn, àmọ́ tẹ́ ẹ fẹ́ mú jáde ńbẹ̀. Bọ́yẹ̀ tó sọ wípé Ọ̀rànmíyàn ló bí Oòduà, tàbá Aláàfin Àtìbà ló bí Odùduwà, ló bí Oòduà, ló jẹ́ kẹ́ ẹ kọ́lé Oòduà bẹ́ẹ̀. Because tó bá jẹ́ pé mi làgbà lè làgbà Ọ̀yọ́ o, tó jẹ́ mi láláàfin tuntun, ilé Ọ̀rànmíyàn ni bá kọ́ ilé Oòduà kọ́. Ilé Ọ̀rànyàn, ilé Ọ̀rànyàn ni bá kọ́, ní bá pé tọ̀dọ̀ mi, kì í ṣe ilé Oòduà tán ti ń lò nífẹ̀ẹ́ lẹ́tọ̀ sọ pé ẹ fẹ́ kọ́lé Oòduà. Ṣé ẹ ní nǹkan tọrọ mọ́ Oòduà tẹ́ fẹ́ kó bẹ́ẹ̀ ni? Ìbéèrè gidi ni. Ǹjẹ́ ẹ ní nǹkan tọrọ mọ́ Oòduà tẹ́ fẹ́ kó sínú ilé Oòduà tẹ́ kọ́? Ṣé rí nǹkan kan mú tójú ogun bọ̀? Ilé Ifẹ̀ wà bó ṣe wà.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìṣẹ̀ǹbáyé ní bẹ́ẹ̀ nu palace Oòduà láti ìgbà yìí wá, torí kò sí ìṣípò padà fún wọn. Bàbá kọ́lé Oòduà, kí ni tá a kò bẹ́ẹ̀? Kí la bá débi copy copy? Ọjọ́ wo lọ̀yọ́ fẹ́ sinmi? Ọjọ́ wo lẹ fẹ́ sinmi ọ̀tẹ̀? Ọjọ́ wo lẹ fẹ́ sinmi ìlara? Ìlara wọn ń pe léyìí. Ńgbà tẹ́lòmíì bá bímọ, lóyún tó máa ń wù yín ní ẹ̀yin òrókọrẹ sọmọ yín, ó kọ tí wọ́n ti sọ ń bì kan tí gbogbo ayé ti gbà mọ́ wọn lára, tán ti fẹ́ràn mọ́ wọn ńlẹ̀ nígbàgbọ́ pé ayé máa fẹ́ràn mẹ́yìn náà. Ẹ lè jókòó tí yín náà kó wù àwọn èèyàn. Ọ̀ní fìyàn jọ̀kan lọ́mọ, ẹ wá róyè mí jẹ fìyàn jẹ mọ́ ọ̀kan lọ́mọ náà lẹ jẹ́. Wọ́n ń pe palace Oòduà ní, wọ́n ń pe palace Ifẹ̀ nílé Oòduà. Èyí náà wá ń kọ́lé Oòduà sínú palace yín. Ẹ ṣe kọ́lé Àtìbà, ẹ ṣe kọ́lé Ṣàngó, ẹ ṣe kọ́lé Ládìgbòlú. Sọ ọ̀pọ̀lọpọ̀ béèrè ń bẹ tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Ń mọ ibi tá à ń lọ, mọ ibi tọ́yọ̀ ń lọ, mọ tọ́yọ̀ ń fẹ́ gangan. Ẹ dẹ̀ sọ pájí ṣe bí Ọ̀yọ́ láàrí, ó yẹ kẹ́ wà creative. Kò yẹ kó jẹ́ ibi tí adìẹ kan bá yé sílẹ̀ yín náà lọ yé mọ́ sí. Kò yẹ kó jẹ́ nǹkan tí èèyàn kan bá ṣe. Ẹni tó bá ti sọ pé ajíṣe bí Ọ̀yọ́ lòun, Ọ̀yọ́ ìṣe bí bàbá ẹnìkan, ó ní pioneer, òun lòun máa ń léwájú nu gbogbo nǹkan. Irú ẹni bẹ́ẹ̀ ò yẹ kó ṣe copy copy. Ẹni tó fún mi ní sticker yẹn, mi ní wáyé tí o. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn yín, ẹ̀ ní mòṣe, ẹ̀ ní mọ̀yà lágbára Ọlọ́run. Àwọn aláṣọ funfun tán máa ń tẹ̀ lọ́ọ̀ni, wọ́n máa ń ràgàbo ọ̀ni, wọ́n máa ń dáàbò bò wọ́n tán bá fẹ́ bọ́ọ̀lẹ̀ nu mọ́tò, tán bá fẹ́ jókòó sórí àga, káwọn èèyàn má rí dìwé bọ́ọ̀ ní ṣe ń jókòó. Aláàfin dé tàìdé, àwọn náà káwọn aláṣọ pupa, àwọn aláṣọ Ṣàngó, aláṣọ mọ́nbé mọ́nbé bí aṣọ esin, aṣọ wọn ọ̀kárùn, àwọn náà ń fi wọ́n dàbí adìẹ òpìpí. Òpìpí ni, òpìpí ni ní òpìpí ni kì í níyẹ̀ẹ́ ńlá fi pé òpìpí yé mọ níwọ̀n, òpìpí yé mọ níwọ̀n kó o lè rápá bo ẹyin rẹ, torí òpìpí kì í níyẹ̀ẹ́. Àwọn tí máa ń dàbí ẹni pé wọ́n ti tu ìyá ara wọn kó yẹn ní ń pè ní adìẹ òpìpí. Wọ́n wá ní kọ́mọ yẹ ẹyin púpọ̀ o, sọ́mọ̀ pé kò ní ẹ̀yẹ tí ó ràgà, tí ó fi sàbálẹ̀, tí ó fi ràgàbó. Àwọn yẹn dàbí òpìpí, wọ́n fẹ́ dá fẹ́ ràgàbo Aláàfin, aṣọ ọ̀ka, wọ́n ẹ̀sẹ̀ ń fa etí aṣọ, fẹ́ fa etí aṣọ kanra wọn. Copy copy ni. Oh, God bless you. Wọ́n sa Olúfúnṣọ́, ah, Adéọlá àbí ọ̀rẹ́ nìyẹn àbí?
Adéọba.
Adéọba, God bless you, sir. Mr. Adéọba, mi ní wáyé tì, ẹ fi sticker kí mi káàbọ̀. God bless you, sir. Kí ni tí mo ń gbìyànjú àti sọ? Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí, kì í sọ̀rọ̀ èébú. Ọ̀rọ̀ àjọ tó nírònú ni. Ọ̀yọ́, ẹ padà sílé. Ìran baba ńlá baba wa gẹ́gẹ́ bí Ọ̀yọ́, wọ́n wà unique, wọ́n wà dynamic. N tí wọ́n fi ń pè wọ́n ní ajíṣe bí Ọ̀yọ́ làárí nu, because ntọ́yọ́ máa ń ṣe nígbà yẹn, kò sí ẹni tí máa ń ṣe, ẹni tó máa copy ẹ̀ lókù. Oyin wa ti wá sọ àdùnnù àti fẹ́ di nǹkan míì. Àwa tó yẹ kán máa copy, àwa la wa ń copy èèyàn báyìí. Ẹ wá lẹ kọ́lé Oòduà, kán mọ̀ mú fóònù wọbẹ̀ torí àwọn ọ̀tá. Ilé Ifẹ̀ ò ní ever sọ pé àwọn fẹ́ copy yín mẹ́ẹ́n. Ẹ̀yin lẹ̀ ń lé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ ò léèyàn, wọ́n ti wà níwájú already. Ọ̀ní ti wà níwájú already, Ọ̀ní ò shake. Kéèyàn tàkìtì kó forí gúnlẹ̀ kò mí Ọ̀ní, because ẹṣin tó síwájú ti gbapò kínní already. Ẹṣin tó síwájú ti gbapò kínní ná, ẹyẹ jàǹpátá yébà. Aláàfin náà lè wà dynamic, Ọ̀yọ́ lè wà unique. Ẹjẹ́ àrònú tiwa gbọ̀nà bò mẹ́ẹ̀. Táwọn colleague mi bá ṣètò Táwọn èèyàn bá ń send ẹ̀ sí mi, "Ah, Mr. Awikonko, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kíní kankankan," I always tell them pé mo ti rí iṣẹ́ yẹn bíi project ẹnìkan, ẹnìkan ti sọ̀rọ̀ ń pa ẹ̀, kò pọn dandan kẹ́mi náà sọ̀rọ̀ ń pa ẹ̀. Àyàfi tó bá jẹ́ national thing tàbí nǹkan tó jẹ́ general thing tí anybody lè sọ opinion tiẹ̀ lé lórí. Ṣùgbọ́n pé wọ́n máa wọn kan níbì kan o, wọ́n ní wọ́n pa wọ́n fẹ́ àwọn èèyàn ṣoògùn owó, àṣírí wọn wá tú, ẹnìkan ti wá lọ pick ẹ̀, ó ti record ẹ̀, ó ti gbé síta sórí ìtàkùn ayélujára, kémi náà wá ṣẹ̀ṣẹ̀ lọ gbé. Ọ̀nà tí mo fi lè gbé ni pé àjọ wà ń bẹ̀, ń tọ̀ ń wá, èmi náà gbé kámẹ́rà lọ. Mi ò kí ń copy èèyàn, mi ì wo program àwọn others táàjọ ń ṣe nǹkan kan náà o. Mi ì wo program wọn, mi ì wo show wọn, because kí lèmi gangan fẹ́ ṣe ló wà ní mind mi, àti pé tí mo ní tí mo fẹ́ ṣe, ibo ni kí n ti bẹ̀rẹ̀ ló wà mind mi. Mi ì fẹ́ ṣe nǹkan tọ́jọ́ tí wọ́n so, mi ò kí ń wò wọ́n rárá. Anytime tẹ́nìkan bá come across pé n tó ń ṣe náà ni mo ṣe, ajẹ́pàjọ ronú bákan náà at the same time ńgbà yẹn ni. À ń bọ̀sìnbọ̀sìn ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú olókìkí, ìlú tó jẹ́ pé bàbá pín gbogbo ìgbà òun láàmú mú sí kejì Ilé Ifẹ̀, ìlú tó ní ọba tá a máa mú gẹ́gẹ́ bí ẹnì kejì sọ́ọ̀ni. Kò sí bí àwọn kankan ti fẹ́ pín láéláé. A lè ever gbé Aláàfin sórí Ọ̀ọ̀ni, ó possible? Kò lè wáyé lénìí, kò lè wáyé lọ́la, kò lè wáyé ńgbà kankan. Èèyàn bá dọ̀rẹ́ gómìnà o, èèyàn bá dọ̀rẹ́ president o, èèyàn bá dọ̀rẹ́ senator o, èèyàn bá ń tọ̀ gangan bá jà rẹ, kò sẹ́ni tó máa bá tó tàn wá kọ. A day is coming very very soon tí majority inú wa tá a padà tún ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire kọ, ìtàn táwọn ọmọ wa máa bá, yàtọ̀ sílẹ̀ táwọn èèbó láwọn kọ́ lẹ̀ fún wa, tán kọ rubbish kalẹ̀ fún wa tá ń pè ní tàn, tán kọ̀kọ́ ó kọ kalẹ̀ fún wa táwọn bàbá wa gbà lọ wọn. So now, Ọ̀yọ́ kọ́lé Oòduà, Ọ̀yọ́ kọ́lé Ọ̀rànmíyàn. Ọ̀yọ́ kọ́lé Oòduà, Ọ̀yọ́ kọ́lé Àtìbà. Kí lẹ fẹ́ máa fi ṣèrántí Àtìbà? Oòduà nìkan kọ́ ló popular. Ilé Ifẹ̀ ló lò Oòduà, Ọ̀rànyàn ní tiyín. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló láwọn tó tẹ̀lú wọn dó. Ará Amẹ́ríkà ò ní promote Queen Elizabeth no matter, láéláé. Ará Amẹ́ríkà will never promote Queen Elizabeth, ká tó wá sọ pé ará Spain, ká tó wá sọ pé France, ká tó sọ pé Germany. Ará Germany ò ní promote President Trump. Tẹni lèèyàn máa ń gbé lárugẹ. Gbogbo àwọn tí ń bẹnu Bíbélì, wọ́n gbé wọn lárugẹ ni. Gbogbo àwọn tí ń bẹnu Quran tá à ń refer sí wọn lónìí, àwọn tó ní ló gbé wọn lárugẹ. Ọjọ́ wo lẹ́yìn ó gbé ẹni tó tẹ̀lú yín dó lárugẹ? Kò sí bí wọ́n ṣe sọ̀tàn Ìbàdàn tí wọn ò ní dákọ Lágelú. Kò sí bí wọ́n ṣe sọ̀rọ̀ Ẹ̀gbá tí wọn ò ní dákọ Lísàbí Agbòǹgbò Àkàlà. Wọ́n ti ń ṣe Lísàbí Day unique. Àwọn Ẹ̀gbá ò sọ pé àwọn fẹ́ sọdún ọlọ́jọ́. Àwọn Ẹ̀gbá ò sọ pé àwọn fẹ́ sojúde ọba. Wọ́n mú tiwọn jáde, ó unique. Wọ́n pè ní Lísàbí Day. Ọlọ́jọ́ ò sọ pé àwọn fẹ́ ṣe Lísàbí Day. Ilé Ifẹ̀ ò sọ pé àwọn fẹ́ ṣe Lísàbí Day. Ilé Ifẹ̀ ò sọ pé àwọn fẹ́ sojúde ọba. Ilé Ifẹ̀ ò sọ pé àwọn fẹ́ sọdún Ọ̀rànyàn. Ọlọ́jọ́ ó ti wà synonymous mọ́ wọn. Gbogbo ayé ti mọ̀ pé Ifẹ̀ wọn ti sọ lọ́jọ́. Èkó ò ronú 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 kan láwọn fẹ́ ṣe sojúde ọba. Èkó ò ronú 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 kan láwọn fẹ́ ṣe Lísàbí. Èkó ò ronú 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 kan láwọn fẹ́ ṣe, kan àwọn fẹ́ gbé eégún olóòlù. Ẹ̀yọ́ ni. Bí àṣà mi ń gbà kan pé Èkó ló lálàgbálúgbó omi, Ìkọgùsì ló ní omi tútù pẹ̀lú gbígbóná, Ilé Ifẹ̀ ló lọ lọ́jọ́, Ẹ̀yọ́ ní tèkó, Àkàndá ló ní ètò tó mú ọgbọ́n wá.
Ọmọ owó labí ló làgbékalẹ̀ ètò tó dán mọ́rán, Ológbùrò dé, ẹyẹ bíntín abo láàrin oko láyé ìgbà náà lórí rédíò jẹ́ǹgbé tí ọ̀rọ̀ lórí àmì tìtì. Ètò ọ̀hún ti da ìfẹ́ kátáyé fẹ́ ná, ó ti dàràn káyé ọwọ́jà oòrùn. Ọmọ ọba Wíkóńkó fàpèrè tẹ̀dí, ó yá, fẹ́ gbọ́rọ̀ rẹ. Gbogbo ìlú ti wá pèrè fi tẹ̀dí, wọ́n lọ yá, wọ́n fẹ́ gbọ́ tuntun ọ̀rọ̀ látọ̀dọ̀ rẹ, wọ́n tún ti fẹ́ máa bomi ọgbọ́n mu. Ìyẹ̀rú ọlọ́fàmọ́jọ ńlẹ́ ọlálọ́mí ọmọ ayé jìn. So náà ẹja gbọ́rọ̀ bọ̀bọ́ yìí síwájú sí i.
Ó rí i pé ipá ọ̀tá ò ní ká wa, wọn kò lè ká wa tẹ́lẹ̀, ṣùgbọ́n kí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ní báyìí, á pè bàbá wa Olúwawo Aláàfin, Olúwawo Ikúsànú Ìfálẹ́yẹ, kí wọ́n bá ní ṣe ìwúre sí inú ilé kí a tó commission.
Kábíyèsí Aláàfin. Kábíyèsí Aláàfin.
Ìgbọ́ta ò láìra ẹsẹ̀ tẹ̀ ìgbọ́ta.
So now, Ọ̀yọ́ nígbàgbọ́ wípé àwọn èèyàn ń gbógun tì wọ́n. Wọ́n nígbàgbọ́ pé àwọn wà nú ogun báyìí. Wọ́n nígbàgbọ́ wípé àwọn èèyàn ń bá wọn jà. Ẹnikẹ́ni tó bá rí Ọ̀yọ́, ẹ bá ń sọ fún wọn wípé Ọ̀yọ́ lọ̀tá Ọ̀yọ́. Ọ̀yọ́ ní ń gbógun tira wọn, kò sẹ́ni tí ń gbógun tọ̀yọ́. Ogun lẹ́kọ́ ní ń bá Ọ̀yọ́ jà, ogun ara ẹni ni. Ìgbà ọ̀tá làìrá fi sẹ̀tẹ̀, ìgbà ọ̀tá kí làìrá fi sẹ̀tẹ̀, ìgbà ọ̀tá làìrá fi sẹ̀tẹ̀, ìgbà ọ̀tá kí làìrá. Àrá náà ń pè bẹ́ẹ̀. Ok, so ẹ má jẹ́ àwùlẹ̀ làágùn jìnnà lórí tiwọn.
Lórígun mẹ́rẹ̀ẹ̀rin káàkiri àgbáyé. Ẹlẹ́wù ẹ̀tù àkọ́kọ́. Kí gbogbo abiyamọ ayé àti tọ̀run kí wọ́n fòjà mọ́. Ojú ò gbọ́dọ̀ tì.
Wọ́n ní kẹ́yìn abiyamọ ayé àti tọ̀run, ẹ fún jàmá láàfin, ẹ fún jàmá láàfin o ee.
Torí pé ojú kì í ti iná alẹ́. Ojú kì í ti iná alẹ́. Ojú kì í ti iná alẹ́. Ojú ò gbọ́dọ̀ ti Aláàfin Ọ̀yọ́. Gbogbo ẹni ó bá ní kójú ó tì, kójú ó tì wọ́n. Aṣọ ìtìjú kọ́nà ó fi bọ̀ wọ́n lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe péjọpọ̀ lónìí tẹ̀ ń pọ́n baba lé ẹ̀yin àwọn tá a jó níṣẹ́ ṣe lónìí, ẹ̀ mọ̀ rántí ẹ̀ sí rere.
Okay now. Ó dáa, ẹ̀já ṣe báyìí, ẹ̀já ń sáré fún yín gbólóhùn kan gbọ́. Ẹ jẹ́ kí n sáré fún yín gbólóhùn kan gbọ́. Bàbá kan ló sọ̀rọ̀ kan.
Ẹ̀yin ará Ọ̀yọ́ sì torí ìwọ́n jù mí, èmi ò jù ọ́. Ẹ torí àjẹ àmú, wọ́n sì kó aṣọ àpọ́nlé kúrò lára Aláàfin, inú yín sì dùn.
Wọ́n sì bọ́ aṣọ àpọ́nlé kò lára Aláàfin, inú yín sì ń dùn. Àsọtẹ́lẹ̀ mi nu pé ń tá a bẹ̀rẹ̀ yìí o, ńgbà tá a bá fi parí ẹ̀, iyì àtàpọ́nlé kónkóló tó kù lára Aláàfin, ẹ rí i pé yóò ti kú o. Iyì àtàpọ́nlé kónkóló tó kù lára Ọ̀yọ́, ẹ rí i pé yóò ti kú o. Ọ̀yọ́ ti gbà bẹ́ẹ̀. Kì í ṣe nǹkan àjọyọ̀, kì í ṣe nǹkan oríyìn, àpè sí kọ̀rọ̀ fún Ọ̀yọ́ láti tètè ronú wò kó tó pẹ́ jù ó ní o náà. Kì í ṣe nǹkan oríire téèyàn máa ń ṣàjọyọ̀ lé lórí, ṣùgbọ́n àkíyèsí pàtàkì fún Ọ̀yọ́ pé orí ọ̀fẹ́ àtàǹfààní àtúnṣe wà. Bí wọ́n bá lè tún èrò wọn rò padà sílé lọ ṣàtúnṣe. Èèyàn bá kọ́lé Oòduà, èèyàn bá kọ́lé Oòduà tó lé nígba síbì kan, ẹ gẹ́ẹ̀tì mi, kéèyàn kọ́ ilé Oòduà tó lé nígba síbì kan kò change position Ọ̀yọ́ sí ti Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ will always be our àmù, our ìdí igi.
Tó ní ẹ̀ka tó pọ̀, tó sì so èso tó pọ̀, tí gbogbo wa wá fọ́n káàkiri, àwa ya gbagba. So advice ńlá ni o. Ọ̀rọ̀ pàtàkì ń bọ̀ lórí eléyìí tí mo ra play fẹ́rẹ́fẹ́ hùn. Ẹ kú ojúlọ́nà rẹ̀. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin tí ẹ láǹfààní láti tún bá mi pàdé nírú time yìí. Níwọ̀nba àgbà táyé bá ń jáyé, ẹ̀ ní mòṣe, ẹ̀ ní mọ̀nira lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ò ní kàn yín o, ibi ò ní kàn yín o. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń pè èèyàn kan, ìgbà ẹni ni wọ́n máa dá yín lóhùn. Ẹ jẹ́ n release yín pẹ̀lú ògo Ọlọ́run, kẹ́ ẹ lọ sùn, kémi náà release ara mi kí n lọ sùn. Bó jẹ́ jẹ́ pé èèyàn méjì péré ló ra sticker fún mi, èèyàn méjì péré ló ra sticker fún mi. Wọn ò bóyá àwọn òrè èèyàn tí ó tún ra sticker fún mi kó tó di pé wọ́n máa lọ. Tẹ́ bá wò sàlẹ̀ ibi tẹ́ ti ń wò mí, ẹ lè rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí dollar sign yẹn, yóò gbé wọ ibi tí àwọn sticker yẹn wà. And again, tẹ́ bá wo ẹ̀, tó bá jẹ́ pé ó wà bá lẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ máa rí ibi tán fi tán kọ share sí share. Ẹ máa lẹ́gbẹ̀ẹ́, ẹ máa rí thanks, ibi tán kọ thanks. So thanks yẹn lè máa click lé lórí. Thanks yẹn ló máa gbé débi tí àwọn sticker yẹn wà. Ẹ lè ra sticker fún mi kí n tó máa lọ. Kù sẹ́ni mo rí sẹ́ yá kí n má wà bẹ́ẹ̀ káwọn ọ̀tá wọn fèmí náà sí yẹ̀yẹ́. So Ọ̀yọ́ ò ní ṣòro, Ọ̀yọ́ ní ṣòro ara wọn. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Ilé òní lé wa tọ̀nù nínú wa wọlé. I always appreciate you